Celebrant, we wish you happy birthday.
Ó máa ṣọ̀pọ̀ ọdún láyé.
Ẹ o, àyájọ́ mánigbàgbé lọ́jọ́ ìbí jẹ́. Ẹni lè ní jẹ́ ẹni abẹ lọ́wẹ̀ ẹja fọláfẹ́ni tọ́lá yẹ ẹni ire lórí kádùn ẹ̀ pé ẹnì kan bí ẹgbàágbèje. Alhaj Lateef Àkàndé Bákàrè, gbogbo ogúnjọ́ nínú oṣù kẹfà làyájọ́ ọjọ́ ìbí yín. À ń bá yín yọ̀, bá yín dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àlá tó jẹ́ kọ́dún yìí tún kò bá yín lókè ìpẹ́. Alhaji Lateef olóríire ni, onínúure, afúnimáwo bẹ̀, akíkanjú ọkùnrin takuntakun, aṣíwájú tí ò ní wálẹ̀ láéláé láṣẹ Èdùmàrè. Adé orí màmá wa Mrs Bukola Bákàrè, àmọ́ bí ọjọ́ aya rere lóde ọkọ. Ọdún yìí ò ní jáṣemọ́ fún yín láṣẹ Èdùmàrè. Àìdùnnú yóò ní dìbàjẹ́. Ẹ ó ṣe púpọ̀ ọdún nínú ìlera pípé tó ń ta ìkú tí ṣe bálẹ̀ ọ̀rọ̀. Àkàndé Alhaji Lateef ó dìlú Iléṣà nílé bàbá tó bí yín lọ́mọ. Ìjẹ̀ṣà òṣèré nìyí, onílẹ̀ òbí, ọmọ ẹlẹ́ni àtẹ ẹ̀ka, ẹ̀yin lọ́mọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀ Ìjẹ̀ṣà múdùá panàdà. Òkè kéńké laṣọ wọn lóde ìgbàjọ, ẹlẹ́gọ̀dọ̀ kan ti ẹ̀mí láṣọ òde Ìjẹ̀ṣà. Èyí tó bá dáa lọ́jà ní rà fún mi wálé kí n ronjú ṣẹ̀ṣẹ̀rẹ̀ kúrú jẹ́ olóye. A kì í jólóye dùnrán Ìjẹ̀ṣà, wọn ni ẹ má jólóye dòmínítà bàbá tẹ̀yìn. Àkàndé Ìjẹ̀ṣà àrídìí ìsànà ilé lẹ́rọ wa ti múná roko. Adé orí màmá wa Bùkọ́lá, ọmọ wọn ní Jẹ̀bú, ọmọ èrè ni wà. Àwọn ọlọ́mọ adùn mádé, ọmọ adùn mọ́sùpẹ̀dìyẹ jẹ, àwọn ọlọ́mọ aládìẹ ògògò mọ̀gà tí fẹ̀yìn ẹ̀yẹ́ bí awó kègbèkègbè. Àrídùnnú yóò ní dìbàjẹ́. Ẹ ó dàgbà bí ara òrọ̀, ẹ ó fọwọ́ pa gbùrùgbù, ẹ ó fèrè kìjọ bìtùẹ̀tùẹ̀. Ọ̀nàrẹ́bù Tèmítáyọ̀ Adégòkè Táyọ̀ Ìjàbẹ́ mọ rírì yín gan. Wọ́n ní máa kí yín gbèjègbèjọ. Wọ́n lẹ ṣeun gẹ kú ìfọmọnìyàn ṣe, ẹ kú àdúrótì, ẹ ò ní dolówó àná, ẹ ò ní fọlápìtàn insha Allah. Níwòye àmọ́dún, igbá lé yín á lékún, àwo lé yín á lékún, kò sì bẹ́ẹ̀ ṣe lè pẹ́ láyé tó, ẹ ò ní taná wo sàárẹ̀ ọmọ láṣẹ Èdùmàrè. Alhaji Lateef Àkàndé Bákàrè, ìgbà ọdún ọdún kan.
Ọlọ́jọ́ ìbí.
Ó máa ṣọ̀pọ̀ ọdún láyé.
Wàá.